Ó dá, ẹ jẹ́ kí n tún máa kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sápá bí. Ọ̀rẹ́ ọba, mò ń kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sẹ́ẹ̀. Ẹ mọ̀ pé lórí ètò yìí, ń táwa máa ń ṣe ni pé ká yin Ọlọ́run lógo, ká wá gbóṣùbà ràbàǹdẹ̀ fáwọn àgbàlagbà, àwọn tí wọ́n ń tọ́ wa sọ́nà lórí ètò yìí, àwọn olólùfẹ́ ètò yìí tó jẹ́ pé wọn ò lè ṣe kán má bá wa lọ, wọn ò lè ṣe kán má ṣe bá wa bọ̀, wọn ò lè ṣe kán má ṣe gbọ́ wa, wọn kì í dá wa dá. Ẹ kú lé lẹ́ẹ̀kan sí o, torí pé lọ́sàn-án òní, ẹ gbọ́ kí ni tá a tún mú wá. Ká kọ́kọ́ gbóṣùbà ràbàǹdẹ̀ fọlọ́run ọba ọ̀gá àgbà, torí pé Ọlọ́run ló ń pàṣẹ ayé yìí, Ọlọ́run ló ń fún wa ní jíjẹ, Ọlọ́run ló ń fún wa ní mímu. Ọlọ́run ọba àbí òkè ó ṣé o. Agbára ń bẹ lọ́wọ́ rẹ. Lẹ́yìn Ọlọ́run, ta ló tún kàn? Wọ́n níjọba ni. Lẹ́yìn ìjọba, ó tún kun kinní kan. Ẹgbọ́n, kíni tó tún kàn? Ṣé ẹ rí nǹkan yẹn? Àwọn nǹkan yẹn náà ló lágbára pin jù láyé. Wọ́n ní tó bá ń sọ̀rọ̀, wọ́n á máa sọ̀rọ̀ nípa leadership, wọ́n á máa sọ̀rọ̀ nípa politics, wọ́n á máa sọ̀rọ̀ nípa governance. Tilé ayé nìyẹn. Bá a bá wá ní ká wá mú àwọn nǹkan kankan tó lágbára jù tó jẹ́ pé àwọn ni wọ́n ń control ayé àtọ̀run. Ọlọ́run ni àkọ́kọ́ tá a mọ̀ sí God. Capital letter G ló máa fi kọ́. Tó bá jẹ́ pé small letter ló fi kọ́, ó ti di nǹkan míì. Àwọn ò ní sin ẹni tí ò tọ́ lọ́hun, Ọlọ́run lá máa jọ́sìn fún. Bó o bá fẹ́ kọ God, capital letter G O and D. Àwọn kan wá tiẹ̀ kọ gbogbo ẹ̀ ní capital letter ní èèbó, oríṣiríṣi àrà ló ń bẹ lọ́wọ́ wọn. Bá a bá fẹ́ kọ Ọlọ́run, Ọlọ́run náà ni. Àwọn kan tẹ̀ sọ pé Ọlọ́run ni, àwọn kan sọ pé Ọlọ́run ni. Àtọlọ́run àtọlọ́run, èrò ọkàn wa Ọlọ́run ti mọ̀, ó mọ̀ pé òun là ń bá wí. Kò sẹ́ni tó máa bímọ kó wá pé lọ́lọ́run, ọmọ òun kò ní lo 24 hours láyé. Ó sọ pé rẹ́ ni dúwọ̀ bá bímọ, ìwọ pè lọ́lọ́run wò. Kò sẹ́ni tó máa bí ọmọ tó máa sọ pé mo sọ lọ́lọ́run, ọmọ bẹ́ẹ̀ ò ní lo 24 hours láyé. Ẹ fẹ́ járọ̀ wa, ẹ̀yin ẹ pèrò jọ, ẹ bímọ, ẹ wá sọ pé kí lorúkọ ọmọ yìí, ẹ sọ pé Ọlọ́run ni. Ó dáa, ẹ bóyá Ọlọ́run ṣẹgbẹ́ ẹnikẹ́ni nínú yín, ẹ tẹ́ ẹ fẹ́ máa wá fìdígbòdì pẹ̀lú Ọlọ́run ọba ọ̀gá àgbà. Ọlọ́run tó tò rẹ o. God làkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì ní gọ́fìmẹ̀ntì, ìjọba ló ń pè bẹ́ẹ̀. Wọ́n ní ìjọba tún lágbára, wọ́n ní lẹ́yìn Ọlọ́run ìjọba ló tún kàn. Àwọn èèyàn ní ó sọ bẹ́ẹ̀ o, àwọn èèyàn náà ní ó sọ bẹ́ẹ̀. Wọ́n ní kíni ìkẹta kan náà tún ń bẹ tó ń pè ní agbára. Kí wá náà ń pè lágbára yẹn? Power àbí? Gọ́ọ̀mẹ̀ntì náà ló ní àbí? Ṣùgbọ́n ìbọn gangan ló ń jágbára. Gun, ìbọn gangan ló ń jágbára. Agbára bíi ibò kẹ̀. Sójà míì bí ò bá síbọn lọ́wọ́ ẹ̀, tí ìwọ àti ẹ̀ bá jọ kòdì mú, yóò bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n bí ìbọn bá ń bẹ lọ́wọ́ ẹ̀, kódà kó má ju ṣáńkóló báyìí lọ, ẹskísà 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 ló mọ̀ gbọ́. Ìbọn gangan ló ń jágbára. Ọlọ́run ọba mi òkè, mẹ́tẹ̀ẹ̀ta kò gbọ́dọ̀ wá kọjú ìjà sí yàn. Bí mẹ́tẹ̀ẹ̀ta bá kọjú ìjà sí yàn, irú ẹni bẹ́ẹ̀ ó ti di lẹ̀ẹ́lẹ̀ nìyẹn. Kódà ìbọn tó jẹ́ pé òun gan ló kéré jù nínú mẹ́tẹ̀ẹ̀ta tá a dá kọ yẹn, bó bá kọjú ìjà sí yàn, kódà irú ẹni bẹ́ẹ̀ ó ti dẹni ilẹ̀, ilẹ̀ yóò padà wá ga jùlọ ni. Torí pé ìjọba ló ń control gun, Ọlọ́run ló ń control ìjọba tá a mọ̀ sí gọ́ọ̀mẹ̀ntì àti gun fúnra ẹ̀. Ọlọ́run ọba mi òkè, ìwọ wá lèmi sádi, ọ̀dọ̀ rẹ ni màá máa wá àrànṣe sí lọ́dọ̀. Ọ̀dọ̀ rẹ là wá sá sí lábẹ́. Ìwọ lálágbára tó jẹ́ pé bíjọba kan bá ń ṣe bákan bákan bákan, ó sì máa sọ wọ́n di yẹpẹrẹ lójú àwọn ọmọ kéékèèké, lójú àwọn aráàlú wọn eléyìí tí wọ́n ń ṣe ìjọba lé lórí. Má sọ àwa di ẹni yẹpẹrẹ o, à ń bẹ̀ ọ́ ni, à ń gbóṣùbà sàdánkátà fún ọ ni. Ìwọ tó o bá mọ Ọlọ́run, máa bá mi yìn, máa bá mi gbé orúkọ rẹ̀ lárugẹ. Tó bá jẹ́ pé mùsùlùmí ni ẹ́, sọ pé alhamdulilayi, ẹ sọpẹ́ fọlọ́run. Tó bá jẹ́ pé kírísítẹ́nì ni ẹ́, kí ni kí la máa wí yẹn? Hallelujah, ọ̀kárí láyé. Tó bá jẹ́ pé ní kẹta wá ni ẹ ń kọ́, àwọn Peter, ah, irọ́ o, ah, Peter, Peter báwo kẹ? Christian ni Jésù ni ti Peter, ok, ó dáa. Ẹ̀yin onítìkẹta náà, ẹ fi lé, ẹ fi lé, yóò ti yé yín bẹ́ẹ̀. Kí wàá ní tá a wá mú wá sórí ètò lọ́sàn-án òní? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ṣe wá. Mo fi nǹkan kankan sórí ẹ̀rọ ayélujára WhatsApp mi látàlẹ́ àná. Àwọn kan náà ni ó ń gbé káàkiri o. Oríṣiríṣi oríṣiríṣi wá ní àwọn responses eléyìí tí àwọn èèyàn tí wọ́n ń fi lẹ̀. Ẹ gbọ́, tí ọkùnrin bá ń bínú lọ́wọ́, ká pé ọkùnrin gbéṣe ẹ̀dẹ́, ọkùnrin lèmi náà, àmọ́ bá àti bínú, ṣé ẹ wá rí inú bíbí yẹn, oríṣiríṣi ọ̀nà ló pín sí. Àwọn kan ń bẹ tó yẹ pé onínú fùfù ni wọ́n, onínú fùfù ni wọ́n. Àwọn kan ń bẹ tó yẹ pé wọ́n ní onínú wẹ́rẹ́wẹ́rẹ́ ni wọ́n. Àwọn kan wà tó yẹ pé, ṣé ẹ rí àwọn onínú fùfù yẹn, yìí yìí, ọba ti sáré bínú báyìí, ìyẹn ti lọ nìyẹn. Ọba tún kí wọn jọ́ kejì, ó ti tán náà nìyẹn. Ṣùgbọ́n àwọn onínú wẹ́rẹ́wẹ́rẹ́, ah, Kì í tánú wọn bọ̀rọ̀. Ṣùgbọ́n àtonínú wẹ́rẹ́wẹ́rẹ́ o, àtonínú fùfú o, bọ́kọ yín bá ń bínú lọ́wọ́, ẹ̀yin obìnrin, ọ̀nà wo lẹ́, kí ni tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ máa fi calm ẹ̀ down, tẹ́ ẹ máa fi lọ́kàn balẹ̀, tí ó jẹ́ pé gbogbo in tó dàbí ẹni pé ó fẹ́ ṣe gàgàgà lọ́kàn yẹn, kí ní ọ̀hún yóò dẹ̀ máa wálẹ̀ pẹ̀sẹ̀, yóò máa wálẹ̀ pẹ̀sẹ̀? Ẹ gbọ́, kí ni tóbìnrin lè ṣe ká pé ọkọ inú ilé yín ń bínú lọ́wọ́? Kí ni tẹ́ ẹ lè ṣe tínú ọkọ yín á fi wá wálẹ̀ dẹ̀ẹ́? N tá a máa kọ́kọ́ ṣàgbéyẹ̀wò nìyẹn. Ẹ̀yin o, tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní gba ìpè, ẹ ṣé ẹ gbọ́ mi dáadáa? Ẹ̀yin obìnrin ni o. Ṣé ká sọ pé ká béèrè lọ́wọ́ ọkùnrin náà? Ṣé ká béèrè lọ́wọ́ ọkùnrin náà? Ẹ mọ̀ pé ọkùnrin máa ń fẹ́ ṣe bíi ọba ni ọkùnrin nínú ilé, ọkùnrin kí ló kan ọkùnrin? Ṣùgbọ́n àwọn ọkùnrin míì wà tó yẹ pé kò sí ní tó lè ṣẹlẹ̀ nínú ilé wọn, wọ́n á ṣe control ẹ̀ náà ni. Ìyàwó mi ń bínú, ó dà, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, wọ́n á gbégbèsè báyìí, inú ìyàwó yẹn á dẹ̀ wálẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tiẹ̀ ṣì ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá pè wá, ẹ jẹ́ kí wọ́n láǹfààní àti bá wa dá sí eléyìí tá a kọ́kọ́ mú wá yẹn. Tínú ọkọ yín bá ń bínú, tí ọkọ yín bá ń bínú, tínú ẹ̀ ń rú hù hù bí ẹni tó gbé nǹkan mì. Ọkùnrin, tọkùnrin bá gbéṣẹ́ ẹ̀dẹ̀ tí ilé daddy ẹ̀ gùn, tó wá bẹ̀rẹ̀ sí ní gàrú, tó bẹ̀rẹ̀ sí ní gapá, àfi bíi ẹni tó fẹ́ pọ̀ nǹkan jáde lọ́nà ọ̀fun. Kí ni tẹ́ ẹ máa ń ṣe tí ọkọ yín tínú ẹ̀ á fi wá rọ̀ pẹ̀sẹ̀? Ibi tá a máa kọ́kọ́ yà sí náà nìyẹn. Ẹ ṣe yẹn lé ní, a ṣì ń bọ̀ wá sápá bẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ máa bá mi ronú ẹ̀ lẹ̀ ni. Ṣùgbọ́n oríṣiríṣi nǹkan kan ló tún jẹyọ báyìí. Ẹ̀yin obìnrin, ẹ̀yin tẹ́ ẹ ti marry àtẹ̀yin tẹ́ ẹ tí ì marry, ẹ súnmọ́ bí. Ọ̀rọ̀ yìí a ti fà á rí lórí ètò yìí, ṣùgbọ́n ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́. Àwọn kan dẹ̀ gbọ́, wọn gbé ìgbésẹ̀ lórí ẹ̀ bí wọ́n rò pé nǹkan kékeré ni. A ti sọ́rí, ó lè ti ṣe bí ẹni ṣe díẹ̀. Ní tí mo sọ ńgbà náà ni pé àwọn obìnrin kan ń bẹ tó jẹ́ pé onínàbì in disguise ni wọ́n. Wọ́n ń gbọ́jà lábẹ́nú. Ó lè máa mi fẹ́ là á mọ́lẹ̀, jẹ́ ká sọ pé lóṣó a ní débẹ̀ yẹn mọ́, yóò ti yé yín. In disguise, wọ́n á dọ́gbọ́n máa ṣe tó jẹ́ pé ẹ ní mọ̀ rárá. A ti sọ́rí lórí ètò yìí. Àwọn kan nu wọn dẹ̀kẹ̀rẹ̀, kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni wọ́n ń káàkiri káàkiri náà ń jẹ̀mọ́kùnrin tó o, ṣùgbọ́n gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé yẹn kò dáa. Ó yẹ kí wọ́n ti stop ṣe bẹ́ẹ̀, torí pé inú ọkùnrin kì í dùn. Àbẹ́ ẹ̀ mọ̀ ni, inú ọkùnrin kì í dùn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó jẹ́ pé wọ́n á fẹ́ gbèmí pé ẹ kí ẹ ń pàṣọ lẹ́nu tìjàre, ìgbà yẹn náà ló máa wọ́n sọ pé ẹ ti jọ jealous jù, ẹ ti jowú jù, ẹ ti ṣe gbá jù, ẹ ti ṣàwó jù. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, inú wọn kì í dùn tán bá rí ìyàwó wọn tàbí ẹni tí wọ́n ti jọ, tán ti consolidate relationship yẹn, tán ti jọ mọ̀ yìí pé àjọ máa fẹ́ra wa ni. Ṣé mọ̀ pé méjì lọ̀rọ̀? Ọkọ àtìyàwó wọ́n ti jọ wà ní ilé, ìyàwó ti di ìyàwó lọ́ọ̀dẹ ọkọ. Àwọn obìnrin kan ń bẹ tó jẹ́ pé about to wed ni wọ́n, tó jẹ́ pé díẹ̀ náà ló kù, wọ́n ń bẹ lọ́nà ni, ṣùgbọ́n ó ti jọ yé àwọn méjèèjì pé àjọ máa fẹ́ra wa ni. Àwọn kan ń bẹ náà tó jẹ́ pé girlfriend and boyfriend náà ni, 50-50 náà sì nìyẹn. Kò bó bá ṣe wù kó ṣe jẹ́, gbogbo ẹni tó bá ti ní ọkọ tàbí tó bá ti ní àfẹ́sọ́nà tàbí tó bá ti ní boyfriend pé olólùfẹ́ mi leléyìí, mi ò dẹ̀ ṣojú méjì, òun nìkan náà ni, ẹni kó stop ṣe bẹ́ẹ̀, kó má máa gbé àwọn ìgbésẹ̀ eléyìí tá a fẹ́ kà á lẹ̀ yìí. Kí làwọn ìgbésẹ̀ yẹn? Kí làwọn obìnrin yẹn máa ń ṣe? Mo sọ ń gbà yẹn pé àwọn obìnrin yẹn, wọ́n wá lọ sórí social media wọn, bóyá Facebook ni o, bóyá WhatsApp ni o, bóyá TikTok ni o, bóyá Instagram ni, gbogbo ẹ̀ ni o. Wọ́n wá máa sọ àwọn oríṣiríṣi. Wọ́n lè sọ pé, "Ta ló máa gbé mi jáde báyìí? Who will take me out báyìí?" Wọ́n máa ní kí ló tún máa ń wí ná? Wọ́n á ní "I'm bored, home alone", gbogbo àwọn nǹkan jákujàku yẹn. Ẹlòmíì á wá máa play orin, á wá máa jó, á máa jó. Aṣọ tí ò wọ̀ jáde tẹ́lẹ̀, á wá lọ wọ̀ nú ilé òun nìkan, á wá play orin, á máa jó, á wá máa dọ́gbọ́n ṣí ara lẹ̀ bákan bákan. Ó ń dọ́gbọ́n fi kinní yẹn fà sọ́kùnrin. Ẹ gbọ́ mi dáadáa, ṣé ẹ mọ̀ yí pé obìnrin, kò possible fóbìnrin láti toast ọkùnrin? Wọ́n ń ṣe, ṣùgbọ́n kò wọ́pọ̀. Áfíríkà náà ń pè bí tá a wà yìí, Nàìjíríà níbí, ọ̀gọ̀rọ̀ obìnrin ò gbọ́dọ̀ try ẹ̀, torí pé tóbìnrin bá lọ bọ́kùnrin pé mo fẹ́ fẹ́, irú ọkùnrin yẹn ò ní fẹ́. Kódà tó bá wá fẹ́ torí nǹkan kankan, kò ní take it serious.
Ẹ̀kọ́ lẹ̀kẹ́kọ̀ọ́ committee ní bó ṣe rí nìyẹn. So àwọn obìnrin yẹn máa ń wá dọ́gbọ́n oríṣiríṣi. Ṣé ẹ tiẹ̀ rí ìgbàláyè ṣì wà fún ẹni tó yẹ pé kò tí ì lọ́kọ kankan, kò tí ì really ní boyfriend, ó ń wá ẹni tí ó fẹ́ fẹ́, ó lè máa ya picture lọ́tún, ya fọ́tò lọ́sì, àwọn TikTok ní tó máa ń ṣe yẹn, kán ti gbé síbí, kán ti ṣe tọ́hún, á sáré kunjú, kò lọ́ party o, ó kàn fẹ́ fi ṣe fídíò kó gbé sáyé ni, kó gbé sórí kinní ni. Dignity yẹn wá dà. Ẹlòmíì tó bá tiẹ̀ fẹ́ ṣe, àwa ṣíra lẹ̀, á ṣí gbogbo ààfù kinní lẹ̀, ó ṣàtìyẹ yín. Obìnrin, ẹ má máa ṣe bẹ́ẹ̀ mọ́, kò dáa. Ẹ mọ̀ pọ́kùnrin gbọ̀ngàn, àwọn ọkùnrin tẹ̀ ń wò yẹn, ṣé ẹ rí, ọmọ máa pàtẹ́wọ́ fún yín. "Ah, beautiful, beautiful, you are pretty, you are beautiful. Ah, ọmọ ní ẹ, ah, mo gbádùn vibes ẹ o." Irọ́ ló ń pa. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni ò ní fi ń ṣèyàwó nínú ilé ẹ, confam ni o. Ọkùnrin agbọ̀ngàn ẹ bá mọ́ra wa. Ntọ́kùnrin máa ń ṣe ni pé tọ́ bá rí ọlọ́mọge bẹ́ẹ̀ yẹn tó ṣe sìpẹ́rẹ́sìpẹ́rẹ́, ó ṣì ti bílẹ̀, ó ṣì tọ̀hún lẹ̀, ó ti ya fọ́tò, ó ti ṣe gbé, ó ti gbé sórí kinní, òun ló máa jó, á tún yídì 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 yídì, ó kárí láì, wọ́n á máa pàtẹ́wọ́ fún ẹ. "Oh, wonderful, you are beautiful, you are kinní kan," ṣe mọ̀. Ṣùgbọ́n tó bá kú pé kán wá lọ fi hàn ìyá wọn pé ẹni tí mo fẹ́ fẹ́ lélẹ̀, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Wọ́n níbi tó máa lọ, tó ti máa lọ mọ́mọ́ gidi, ọmọ tó ní integrity, ọmọ tó yẹ pọ́mọlúàbí ni, ó níbi tó máa lọ. Mi ì sọ yí pé kéèyàn máa rìn bí ó ṣe dáa kọ̀ọ̀kan wọṣọ ṣá náà. Tí mò ń sọ nìyẹn. Ó lè wá òkè náà, ó lè wọṣọ gidi náà, ó lè ya fọ́tò tó bá fẹ́ yà náà, kó gbé sórí WhatsApp náà ń ṣe, ṣùgbọ́n ṣe moderately. Ẹ má tún fakọ, ẹ má tún bàjẹ́. Àyà ní kóun tójú ọmọ ṣe, ó bá ṣe ṣìkọ̀ lójú ẹ̀ lójú bá bàjẹ́, ẹ má tún bàjẹ́. Ẹni tí mò ń bá bọ̀, kí n má sọ continuity nù. Ẹ̀yin obìnrin, ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ stop láti máa ṣe bẹ́ẹ̀. A máa gbé sórí íńtánẹ́ẹ̀tì, gbé sórí kínní. Ọmọ kan ló ṣe kan lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ó ní, "Ah, I'm broke o." Ló bá gbé account number ẹ̀ síbẹ̀. Kátó wí kátó fọ̀, wọ́n ti dáwó bò ha, ń bá rí 50,000. Bóyá fake wá ní o, bóyá original ni, àmọ́ ó wá bẹ̀rẹ̀ sí ní àwọn tó ń fún lówó yẹn, ó wá bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo wọn sórí status ẹ̀. 50 wà ń bẹ́ẹ̀, 20 wà ń bẹ́ẹ̀, 30,000 wà ń bẹ́ẹ̀, 10,000, àìmọye 5,000. Ó wá tó lọ́rẹ́rẹ́ bíi 10. Àwọn èèyàn wá ń pàtẹ fún, "Oh, I like your vibes." Wo, ṣé o rí ọkùnrin tó ní lọ́kàn láti fẹ́ fẹ́ yẹn pẹ̀lú tó ṣe yẹn, tó rò pé ó jáyé yẹn? Rárá, bẹ́ẹ̀ kọ́, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ṣé o rí ọkùnrin tó bá ní lọ́kàn láti fẹ́ fẹ́, á tún ronú lẹ́ẹ̀mejì pé, "Ah, ọkùnrin wo ló máa fóbìnrin ní 50,000 láì gbé láì fà?" Àwọn tó ń fowó ṣeré wa, ẹ má ṣì mí gbọ́ o. Láì gbé láì fà, ó kàn ti sáré dá sí ẹ girigi. Ó mì pé nǹkan kan wà láàrin ẹ̀yin méjèèjì. Ẹ gbọ́ mi yé ooo, ẹ get mi. Alọ́kùnrin tó ní lọ́kàn, bóyá tó ti ń rárá ń bá ẹ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, mo fẹ́ fẹ́, mo fẹ́ fẹ́, á tún padà rọ lẹ́ẹ̀mejì pé, ah, ilé máa ní boyfriend tó pọ̀ o, ah, ṣé mi ní sún mẹ́yìn báyìí? Ẹ mọ̀ ní tó o bá fẹ́ gbowó lọ́wọ́ èèyàn, gbà á ní kọ̀rọ̀, má gbé sáyé, kò kàn wá nà ọ̀hún, kò tí yẹ. If tó bá fẹ́ gbowó lọ́wọ́ èèyàn, ó ṣe dọ́gbọ́n ta sẹ́ni yẹn, kó DM ẹ̀: "Bàbá, ah, mo nídìí kan báyìí," bí a boyfriend àbí nǹkan, àbí former tó style, àbí nǹkan tó gbà personal kinní ló yẹ kó ṣe, kó yẹ kó jẹ́. Má gbé sí gbòòrò, má gbé sí gbangba, torí àwọn kéékèèké tá ẹ̀ fiyè sí yẹn, ó máa ń jẹ́ kí àwọn ọkùnrin míì sún mẹ́yìn, pàápàá àwọn ọkùnrin tó bá lórí tó ń rò gan. Torí pé ọkùnrin tó fún ẹ ní 50,000 léṣu pé ọkàn rárá fi sórí status yẹ pé "I'm broke", ó wá gbé account number ẹ síbẹ̀, ó ní òun wá àwọn tó máa kọ́kọ́ send owó sí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní send owó ńláńláńláńlá. Ẹni tó send owó yẹn kò ṣe torí Ọlọ́run o. Àwọn ọkùnrin amọ́ra wa gan-an, á ṣe torí Ọlọ́run. Ṣe rí any slight opportunity lásán, ó fẹ́ jẹ́ ń bẹ̀ ni, ó ń fẹ́ dọ́gbọ́n ẹ̀ ń ta ẹni. Àṣírí ara wa là ń tú yìí. Eré orí igi àṣekọ ọmọ ẹdún ni. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ má bínú tá a bá ń tàṣírí ara wa. Àwọn ọkùnrin, àwọn obìnrin yìí ló yẹ kán já. Ẹ wò ó, tó o bá jọmọlúàbí, tó ń ṣe dáadáa lórí social media ní ládùúgbò ni, wàá rọ́kọ gidi. Kò dìgbà tó o bá tú wèrè lẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì kó tó di pé o rọ́kọ gidi. Ìyẹn gan máa fà ẹ́ sẹ́yìn òní. Ṣé o ti wá rọ́kọ látijọ́ yìí at 32? Ṣé o ti wá rẹ́ni fẹ́ pẹ̀lú gbogbo tó ń ṣí sórí ẹ̀rọ ayélujára yẹn náà, pẹ̀lú gbogbo "Who will take me out báyìí, I'm bored"? And ṣé o ti wá rọ́kọ náà? Àwọn bàbá aláyé tọkàn wọn máa gbé ẹ lágbèjú lẹ̀, ilẹ̀ ẹjọ́ ń rìn káàkiri ìgboro, ṣán ti wá fẹ́ sílé náà? Àbọ̀mọ̀ gbọ́kàn fi ẹ́ ṣeré ni.
Kò sí iye tán lè fún ẹ, á padà tán. Ìwọ tó ṣe business, tó jẹ́ pé babaláyé ló máa fún ẹ lówó lọ́tún, ló máa fún ẹ lówó lọ́sì. Wọ́n ti fún ẹ 200,000 lọ́sẹ̀ tó kọjá, ó ti ná tán. Wọ́n fún ẹ ní fóònù iPhone 14, ẹ kárí láyé. Àwọn tó yẹ kó fẹ́ ẹ gangan náà, tó yẹ kó fẹ́ ẹ gangan náà, wọ́n á tún máa sá sẹ́yìn, torí pé ẹni tí olókùnmọ̀ struggle, tó yẹ pé ó ń ra ṣiṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ imagine bí abi civil servant ni, ó ń gba bí abi 75, 80,000, ó dẹ̀ ń rí ẹ àsọmọge tó dáa, ó ń fẹ́ wò pé, "Ah, mo dẹ̀ like ọmọ yìí," bọ́ndí tó rí lọ́wọ́ ẹ, ah, ó gbé, ah, òun ò lè ṣiṣẹ́. Nígbà téèyàn rí fóònù ₦1 million lọ́wọ́ ẹ, tó dẹ̀ mọ̀ pé ò ṣiṣẹ́ kankan, ah, asúnmẹ́yìn pé ẹ àwọn táwọn wí rèé. Kò tí ì yé yín. Ọ̀rọ̀ yìí lè dàbí pé kí ló ń sọ yìí, ṣùgbọ́n tó o bá ronú jinlẹ̀, wàá mọ̀ yìí pé mi ì sọ pé téèyàn bá lówó kéèyàn má jayé o. Tó o bá lówó, jayé. Àwa náà ń jayé, àkàn jayé ìjẹkújẹ ni. Mo sọ̀rọ̀ kan níjọ́ òní yìí pé ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ máa ń kó obìnrin káàkiri, tó yẹ pé tí ní ká ẹ ṣáà ti kóbìnrin kiri, girlfriend lọ́tún, ẹlòmíì ní girlfriend tó tó 12, ẹlòmíì ní 24. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ọkùnrin ẹlòmíì ò tiẹ̀ rántí mọ́, wàá wá máa náwó lánàá dànù. Mo wá advice yín because díẹ̀ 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 la máa yọ kù. Gbogbo okó márùn-ún, mẹ́fà, mẹ́jọ, 15 sọ́wọ́ yẹn, fi wọ́n lẹ̀, fèsì ẹyọ kan. Gbogbo wọn tó ń ná káàkiri ẹ̀, wá rún un sórí ọmọ kan, á fẹ́ lè máa bọ ẹ́, á máa forí balẹ̀ fún ẹni. Tó bá pẹ́ gbà láàyè wà fún láti forí balẹ̀ fún ẹ lẹ́yìn Ọlọ́run ni, ìwọ ni ìwà máa forí balẹ̀ fún. Ah, kí lẹ̀ ń gbá káàkiri? 2023 láwa yìí o. Ẹ má ṣe jẹ́ ká ná àná, ẹ má jẹ́ ká ná àná dànù. Àná dànù ò dáa, torí pé ọ̀gọ̀rọ̀ nǹkan ló ń bẹ láyé tá a fẹ́ ṣe nílé ayé. Èyí tó wá funny ni pé ẹlòmíì ó ti níyàwó ńlé, kò dẹ̀ gbà lérò yìí pé òun fẹ́ fẹ́yàwó kejì, ó tún wá ní girlfriend bíi márùn, bíi mẹ́jọ, bíi mẹ́sàn-án jọ. Ojú kòkòrò náà ń pè yẹn. Kí ló fẹ́ fi wọ́n ṣe? Wàá náwó fún kínní dórí márààrún. Ìwọ dẹ̀kẹ̀rẹ̀, o ò ní fẹ́ kán rí ẹbí ẹni tí ò lówó lọ́wọ́. Abẹ́mọ̀ yìí pé owó lobìnrin, ọ̀gọ̀rọ̀ obìnrin ń wá káàkiri ni. Àwọn obìnrin tí wọ́n ti ṣetán yunifásitì, tí wọ́n ṣetán polytechnic, tí wọ́n ò ríṣẹ́ kankan ṣe, ọ̀gọ̀rọ̀ wọ́n ń tajà lórí íńtánẹ́ẹ̀tì, aago, aṣọ, bàtà, nkankan kò tó wọ́n jẹ. Abẹ́rò yìí pé iṣẹ́ náà ń pè yẹn ni. Wàá wá kó gbogbo wọn jọ, wàá ní girlfriend márùn, wàá ní mẹ́fà, wàá ní méje, wàá ní mẹ́jọ. Kí ló fẹ́ fi wọ́n ṣé? Ó ti pọ̀ jù. Ó ṣe reduce ẹsẹ̀ yọ kan péré. Ìwọ try ẹ̀. Tó wá ti wá reduce ẹsẹ̀ yọ kan yẹn, gbogbo owó tó ń ná fáwọn márùn, mẹ́fà, méje, mẹ́jọ yẹn, wàá ná sórí òun nìkan. Kódà á ní wo, èmi gan ò tiẹ̀ ṣẹ̀ránù mọ́, ìwọ nìkan mo fẹ́ bá lọ. Tó bá jẹ́ pé òun ní lọ́kàn, owó ń bẹ lọ́wọ́ ẹ dáadáa, tó bá fẹ́ fẹ́, ó lè fẹ́ mọ̀ náà. Kò sí ní tí èbúwọ̀ ló lára ẹ, kò sí ní tó fi ń ṣèyàn. Ṣùgbọ́n tó dáa jù láyé ni kéèyàn fèsì ìyàwó ẹ̀ nìkan. Tó o bá ti níyàwó lọ́ọ̀dẹ̀, má gbogbo kankan mọ́. Ìwọ try ẹ̀ kan, try ẹ̀ fún bí oṣù 3 àbóṣù 6, kó o wá owó tó wà lọ́wọ́ ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé o rọ̀gbọ́n ẹ̀dá, àfi kó o máa ṣe wọ̀n wọ̀n káàkiri kojúmọ́ kan péré, tó bá yà wà á gbé yẹn náà lẹ̀. Tó bá dẹ̀ ṣe gbé lẹ̀, ẹ̀ kúkú fẹ́ ẹ. Torí pé gbogbo àwọn ọmọ tá à ń kó kiri yẹn, abẹ́ ẹ̀ mọ̀ pé a máa ṣàkáǹtì ẹ̀ wájú Ọlọ́run ṣá. Àwọn ọkùnrin kan wà tó yẹ pé wọ́n kàn máa rẹ́ obìnrin jẹ káàkiri. Ẹlòmíì tó bá fọmọ lọ́mọ lóyún, á wá sá lọ. Ẹlòmíì á ní lá, èmi kọ́ o, kí ló kí gbogbo eléyìí? Gbogbo àwọn tẹ́ ẹ̀ ń sọ dànù yẹn, ẹ máa rojú ẹ. Ẹ̀san tẹ́ ẹ̀ dẹ̀ rí yẹn, ilé ayé ló ti máa ké. Ẹlòmíì tí ìyá kínní yẹn bá dé, ọmọ ẹ̀ náà àtúbà pín bẹ̀. Abẹ́ ẹ̀ mọ̀ ni àwọn ọ̀wà kéékèèké tẹ́ ẹ rò yìí pé ó normal yẹn, kò normal o. Ẹ jẹ́ ká ṣàtúnṣe sí i. Wọ́n sì ń padà bọ̀ lọ́dọ̀ àwọn obìnrin o, tó jẹ́ pé wọ́n á máa dọ́gbọ́n gbé oríṣiríṣi sórí kínní. Ìwà yẹn ò dáa. Ẹ jẹ́ ká stop ṣe bẹ́ẹ̀. Boyfriend ẹ tó rò pé ó nífẹ̀ẹ́ gangan, ó máa máa lérò méjì sí ẹ. Kí ni gbogbo eléyìí? Á máa pé kí ni gbogbo eléyìí báyìí? Kí ló ń ṣọmọ ètò ń ṣe báyìí? Kí ló ń ṣọmọ ètò ń ṣe báyìí? Àbọ̀ mọ́ ni. Tẹ́ ẹ bá wo DM ẹlòmíì pẹ̀lẹ́ ẹlòmíì, kódà ìyàwó ilé mi tàbọ́kùnrin tó ti níyàwó ńlé, tẹ́ ẹ bá wo chatting òun àti ẹlòmíì báyìí, ẹ̀ káwọ́ lérí ni pé, ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ nínú ilé ayé yìí náà? Ah, kápẹ́ Ọlọ́run fún ògiri láàyè láti sọ̀rọ̀ yìí, ilé ayé yìí á dẹ̀ parẹ́ lẹ́ẹ̀kan náà. Torí pé n tí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ń ṣe ní kọ̀kọ̀, ó Lágbára kò ṣe máa sọ, ṣùgbọ́n ìkọ̀kọ̀ nìyẹn. Ìkọ̀kọ̀, ìkọ̀kọ̀ ni kó máa gbé. Bẹ́ẹ̀ bá wá fẹ́ gbé sí gbangba, ẹ rọra gbé sí gbangba, ẹ má gbé sí gbangba lágbẹ́jù. Bógiri bá lanu sọ̀rọ̀, ilé ayé yìí á kàn dẹ̀ parẹ́ lẹ́ẹ̀kan náà. Ilé ayé ò dẹ̀ ní parẹ́ torí pé àwa sì máa jẹ gbogbo ayé. Lórí ètò yìí, Ìgbádùn Kẹlẹlẹ, ẹ ǹlẹ́ ń bẹ̀ wọn o, ẹ kú kalẹ̀. Mo ń lọ o, mo ń padà bọ̀. Ọ̀rẹ́ ọba, mo sì ń bẹ lápá bí torí pé ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ lọ́kọláya, ó jẹ mí lógún, bẹ́ẹ̀ náà ló kúkú jẹ wá lọ́gbọ̀n lápá bí. Ẹ má gbàgbé ìbéèrè tí mo kọ́kọ́ béèrè lọ́wọ́ yín, ẹ máa láǹfààní àti bá ń dá sí i. Tá a bá ti fi aago wa sí apá bí, tá a bá ti sọ fóònù nọ́mbà, tẹ máa láǹfààní àti pè sí. Àwọn olólùfẹ́ ètò yìí tí wọ́n mọ̀ wá, tí wọ́n mọ̀ ṣe wa, tó jẹ́ pé gbogbo ìgbà wọ́n ń bá wa bọ̀ lórí ètò yìí, wọ́n mọ̀ bá a ṣe ń ṣe. Àwọn èèyàn ń kàn sí wa lórí Facebook ti Sweet FM. Bá mi máa dárúkọ wọn. Òkèyalé, mi ò gbọ́, Òkèyalé Yakub, Bọ́lá ti tó àmọ̀ pé àwọn tí wọ́n ń kí wa nìyẹn. Wọ́n kí wa, wọ́n ṣe wá pẹ̀lẹ́. Ẹ ṣeun, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ wa lórí ètò yìí, Ìgbádùn Kẹlẹlẹ, Sweet 107.1 FM nílùú Abẹ́òkúta la wà o, pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ ọba lápá bí. Yá ọkùnrin àtọ́rí pé àtọkùnrin àtobìnrin la kó gbogbo ọ̀pọ̀, ọkùnrin àtobìnrin là ń kó. Ẹ̀rí bá a ṣe ń mú kinní yẹn wọnú ara wọn, ó pọ̀ ńlẹ̀ o, ó pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀ tí òkun ni, kò lè tán láyé fáyàbàdà. Ọkùnrin tó jẹ́ pé ó lè ní girlfriend mẹ́fà, á dẹ̀ jẹ́ kí ni gbogbo wọn ni ó máa make comfortable. Wà á máa ròyìn pé ìwọ nìkan ló ní ni. Ooo, ọkùnrin, oh God, ṣé Ọlọ́run ló fún wa lọ́gbọ́n yẹn àbẹ́ṣù? Ọlọ́run náà ni. Ara rẹ̀ o. Ọkùnrin á ní girlfriend márùn-ún, á dẹ̀ make gbogbo comfortable, á rò pé ìwọ nìkan, ìwọ nìkan ni. Ẹ ṣé o fẹ́ gbọ́? Ìwọ nìkan kọ́, ìwọ nìkan kọ́, ìwọ nìkan kọ́, ìwọ nìkan kọ́ o. But tí ẹ kàn ní kó o farabalẹ̀ lóbìnrin, tí ẹ kàn ní kó o farabalẹ̀ ṣe nǹkan tó yẹ kó o ṣe, ìwọ ọmọlúàbí, tó o bá ti ń fìwà ọmọlúàbí hàn sóde, ìwọ lọkùnrin yẹn máa padà fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. Ṣùgbọ́n tó bá ti níyàwó nílé tẹ́lẹ̀, tó bá jẹ́ pé wá yùn ẹ́ gẹ́gẹ́ bí girlfriend, ó mú ẹ as girlfriend, bí léèrè, ṣé o fẹ́ fẹ́ mi gẹ́gẹ́ bí ìyàwó kejì ni? Èsì ẹ̀ gangan ló máa fi mọ ohun tó yẹ kó o ṣe. Tó bá lóun ò fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó kejì, kí ló wá ń dààmú ara ẹ fún? Kí ló ń tẹ̀lé fún? Ṣùgbọ́n tó bá sọ pé mi ò fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó kejì o, mo kàn fẹ́ kájọ wà ní o, òkè wàá wá gbé síwọ̀n, èrè wo ló fẹ́ jẹ́ ńbẹ̀? Ṣówó ló fẹ́ rí ni àbí material thing? Bí ó fẹ́ ra mọ́tò fún ẹ, ó fẹ́ bẹ́ẹ̀ sanwó eléyìí, ó fẹ́ ṣe tọ̀hún, wàá gbé sórí òṣùwọ̀n, ṣó pì àbí kò pì ẹ, àbí kò pì ẹ? Torí pé àwọn obìnrin kan, ọ̀gọ̀rọ̀ obìnrin lẹ́pọ̀ máa ń fẹ́ fi àkókò wọn ṣòfò. Ó ní láti waste time ara ẹ̀ náà. Obìnrin, má ṣe waste time. Iṣẹ́ ara àwọn ọkùnrin bá a ṣe wà yìí, Ọlọ́run ti dá wa ná. We just want to do it, a kàn fẹ́ ṣe náà ni. Àìmọye ọkùnrin jẹ́ pé kò di dandan kó tó nífẹ̀ẹ́ obìnrin kó tó di pé ó wọlé jáde. Ọkùnrin, bọ́lá ń ṣe dọ́kùnrin, bọ́lá ń ṣe wáyà ọkùnrin nìyẹn. Abẹ́ ẹ̀ mọ́ ni bọ́lá ń ṣe ṣẹ̀dá ọkùnrin. Torí ẹ̀ ni èmi ṣe máa ń sọ wípé obìnrin kan ò tọkùnrin kan, ṣùgbọ́n àìníkápá ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa dúró lórí ẹyọ kan. Ọlọ́dẹ̀ máa bá wa ṣe lápá bí àwọn òṣòyìnbó kò dẹ̀ sínú constitution yìí pé obìnrin kan, ọkùnrin kan ní gbọ́dọ̀ fẹ́ra yín. Kò sí mbẹ́ àtọ́wẹ́ pé wà ń bẹ́ẹ̀ ni bí mo ń sọ ìgan Adédàmọ́lá Àjàyí àti yankee mi dànù. Thank God pé Áfíríkà náà ń pè bí, Nàìjíríà náà ń pè bí. Ìwọ tó o bá sọ, tó o bá wá rò lẹ́mìí, tó o rò lẹ́mìí ara ẹ pé o lè ṣe all well and good, ìwọ ló lára ẹ̀ náà. Tó bá ti rí i pé ó máa make wọn comfortable, kò ní síjà, kò ní sí wàhálà, gbóhùn sọ̀hún. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé wọ́n ti gbọ́n, ẹyọkan yẹn náà ni wọn ò dẹ̀ kì í ṣojú méjì, wọn kì í ṣèta. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn, àwọn gan ló já sí. Ṣùgbọ́n wọn tó bá wò ó pé kò sí bó ṣe fẹ́ gbégbà, tó bá tókùnrin yẹn bá ti wá bá ẹ, ìwọ gẹ́gẹ́ bí obìnrin, jọba ń bí léèrè. Tó o bá ti mọ̀ yí pé ẹni ó ti marry tẹ́lẹ̀, bí léèrè pé nígbà tẹ́lẹ̀ fẹ́ fẹ́ mi, ṣé ẹ máa fẹ́ mi àsìyàwó kejì ni? Ìwọ náà dẹ̀ ń láti bi rẹ̀ léèrè pé ṣé ìwọ náà lè dúró gẹ́gẹ́ bí ìyàwó kejì? Torí pé ìfami téèyàn jù sínú kànga kò lọ ṣeré o, ó máa bomi wá o. Ẹjọ́ ń ṣe wọléwọ̀de, ẹ tún wọléwọ̀de tìdàkejì náà.
Eré kọ́, kò ń ṣeré pa, ó máa bí nǹkan kan. Torí pé àmọ̀, torí pé ẹ̀ padà wá sọ fún wa tó padà bí ni ò jẹ́ ká mọ ohun tó bí. Ẹ mọ̀ ni kò ń ṣeré, eré kọ́. Àwọn kan tiẹ̀ ní covenant ni. Bí ẹ bira yín léèrè, kò sáyé eré Moscow mọ́. Ọ̀rọ̀ ọ̀fẹ́, ọ̀rọ̀ ìgbéyàwó, ọ̀rọ̀ lọ́kọláya, ọ̀rọ̀ ọ̀fẹ́, ẹ gbọ́dọ̀ jọ sọ, ẹ jọ sọ ní tùbí, ẹ jọ sọ ibo là ń gbéra wa lọ, ibo ni kinní lè já sí. Ọlọ́mọ, mo ní èèyàn kan tó jóbìnrin ni, tó jẹ́ pé ó ní, "Ah, well, tóun bá ní kóun kà á, ọkùnrin tóun ti fẹ́ báyìí mẹ́rin ni látìgbà tóun ti mature. Ẹni yẹn kì í ṣọmọdé odò, kò tí ì má rì." Mo á ní kí ló tó fi rí bẹ́ẹ̀? Ó ní torí pé ẹni tóun bá ń fẹ́ ń time yẹn, òun ti máa ń conclude pé ẹni yẹn ló máa jọ́kọ òun, òun kì í ṣojú méjì, òun dẹ̀ ń bá lọ ni. Ṣùgbọ́n tí nǹkan kankan bá ṣẹlẹ̀, òun lọ ń tòun nìyẹn. Tóun bá rí i pé kinní yẹn ò ṣe yanjú, ó ní n tó sún òun dé ọ̀dọ̀ ẹnìkẹrin ni, ṣùgbọ́n lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run, ẹnìkẹrin yẹn ló máa jọ́kọ òun. Mo ní mo pàtẹ́wọ́ fún ẹ, ìwọ rìn dáadáa. Ṣé ẹ wá ara wọn kan, wọn ò lè kà. Ẹlòmíì á tún máa kó bíi mẹ́rin, bíi márùn-ún sọ́wọ́ lóbìnrin. Á ìyẹn ló tiẹ̀ wá burúkú jù. Ọkùnrin tí ẹ sì lè dọ́gbọ́n rún mọ́bì kan, ẹ mọ̀wọ́ ọkùnrin pẹ̀lú ọgbọ́n ètekéte tá a ní àwọn àrùn mọ́ Áfíríkà ni wà náà, a lè ṣe bẹ́ẹ̀ káyé láì. Fún di yẹn, bọ́kùnrin bá wá bá ẹ tó jẹ́ pé ọkùnrin yẹn ti marry, bí léèrè pé ṣé relationship tó fẹ́ ká bẹ̀rẹ̀ yìí jọ, ibo ló fẹ́ kó já sí? Ṣùgbọ́n àwọn olójú kòkòrò obìnrin ò ní fẹ́ béèrè irú ìbéèrè yẹn. Wọ́n á máa wò ó pé, "Ah, á náwó fún mi náà, á ṣe lè fún mi náà." Lọ́kùn ara ẹ̀, ó dẹ̀ mọ̀ yín pé òun náà ò ní fẹ́ o. Ó mọ̀ yín pé kò sí nǹkan kan tóun fẹ́ fi ṣe o. Kí ló wá dé tẹ̀ ń waste time ara yín? Kí ló dé tí àwọn nǹkan tó jẹ́ pé iyì àti nǹkan ẹ̀yẹ tó wà lára ẹ, kí ló wá dé tó fi ń ṣòfò dànù? Ó fò ní àbọ̀ ọmọ pé ó fò ní. Òkè ó wá fún ẹ ní gbogbo ohun tó ń béèrè, kí ló wá padà fi dà nígbà tó ẹ̀ fẹ́ra yín? Alẹ́ ní tẹ́ ẹ̀ bá ní fẹ́, ẹ má ṣe bá a jọ ṣe wọlé wọ̀de kankan. Ẹlòmíì á máa béèrè owó ńláńláńláńlá lọ́wọ́ ọkùnrin. Tó bá bi léèrè pé ṣé òun fẹ́ lágbájá ni, àní no, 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 mi ò fẹ́, mi ò fẹ́, aláàánú mi ni, aláàánú, aláàánú kọ́, onírànlọ́wọ́ ni. Ẹrù pọ́kùnrin gọ̀, ọkùnrin tó ẹrù pọ́kùnrin gọ̀. So fún dín yẹn, ẹ jẹ́ kí a fòye gbé, ká fi òye digest ọ̀rọ̀ eléyìí tá a ṣe ìgbésọ̀tàn yẹn. Wọ́n sì ń bọ̀ lórí tí mo kọ́kọ́ béèrè o, pé bọ́kọ yín bá bínú, kí ni tẹ́ ẹ máa ṣe tẹ́ ẹ máa fi calm ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tí kò tí bínú yẹn tá fi rọ̀ nínú ẹ̀? Mo sì ń bọ̀ ńbẹ́ o, mo sì ń bọ̀ láìpẹ́. Ṣùgbọ́n tí mo tún fẹ́ ká jọ gbé sọ ni pé obìnrin, torí pé obìnrin ní kinní náà ló dálé lórí. Tẹ́ ẹ bá ń fẹ́ra yín, òun láti ṣọ́ ọkọ ẹ tàbí olólùfẹ́ ẹ, n tó fẹ́ àti n tí ò fẹ́. N tí ò fẹ́, dákun má ṣe ṣe o, ìwọ obìnrin. N tọ́kọ ẹ ò fẹ́, dákun má ṣe ṣe. Ẹ má sọ pé mò ń side ọkùnrin torí pé mo jẹ́ ọkùnrin, nò ó. Torí pé ọkùnrin náà ló máa jó lórí, ọkùnrin náà ló lórí inú ilé. Gbogbo responsibility bíi 90% ẹ̀, ọkùnrin ló yẹ kó máa gbé. Tọkùnrin yẹn bá ń wá àlùbáríkà bẹ́ẹ̀ lọ́hùn, kó fún ẹ lówó, kó fún ẹ ní resources tó máa fi gbé responsibility inú ilé ẹ. Ọkùnrin làkọ́kọ́. O gbọ́dọ̀ jẹ́ kó yé ìyàwó ẹ tàbí olólùfẹ́ ẹ pé, "Don't worry, I will protect you, màá protect ẹ, màá guide ẹ." Ẹ gbọ́dọ̀ máa jẹ́ kó yé wọn bẹ́ẹ̀. Tẹ́ bá ti wá ń jẹ́ kó yé wọn bẹ́ẹ̀, tẹ́ ẹ dẹ̀ fi ìfẹ́ tòótọ́ tòótọ́ hàn sí wọn, ìwọ gẹ́gẹ́ bí obìnrin, in return, o gbọ́dọ̀ fẹ́ ń tọ́kọ ẹ bá fẹ́. Ń tọ́kọ ẹ ò bá fẹ́, dákun jìnnà sí o. Ẹ gbọ́, kí ni ká ti pe léyìí? Nígbà tóbìnrin kan ń bẹ tó sọ pé, "Ah, èmi ní àwọn ọ̀rẹ́ ọkùnrin o, male friend." Obìnrin ló ń sọ̀rọ̀ yẹn o, bóyá ìyàwó ilé ni tàbí olólùfẹ́ dénúdọ́kàn. Gbogbo ọkùnrin ló máa kórìíra statement yẹn lẹ́nu obìnrin. "Ah, ọ̀rẹ́ mi ọkùnrin ni o, ọ̀rẹ́ mi ọkùnrin ni o, kò sí o, ọ̀rẹ́ mi ọkùnrin ni o." Gbogbo obìnrin ni ò ní, gbogbo ọkùnrin ni ò ní like irú gbólóhùn yẹn. Má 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 ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. A sọ pé kó o lé àwọn èèyàn kúrò lára ẹ o, torí pé olóore lóore wọ́ọ̀tọ̀ àdẹ̀mẹ́ni tó lè ṣe. Ọkùnrin máa ń ran obìnrin lọ́wọ́, yàtọ̀ sí pé nǹkan kan wà ńbẹ̀, kò attach mọ́ nǹkan kan tó dẹ̀ máa ràn lọ́wọ́ tó máa fi gbẹ́rù débẹ̀ wọn. Ṣùgbọ́n má ṣe jẹ́ kí ayé mọ̀, má ṣe jẹ́ kọ́kọ́ inú ilé rẹ mọ̀ wípé Ẹ olọ́rẹ̀ẹ́ kòríkòsùn kan ọkùnrin ni. No, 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 no. Ọkùnrin hate ẹ̀. Báwo ṣe máa sọ fọ́kọ ẹ pé ọ̀rẹ́ mi ni nà? Ọkùnrin dẹ̀ ló ń sọ yẹn o, kò ń ṣòbìnrin o. Èmi ò kì í lọ́rẹ̀ẹ́, èmi ò lọ́rẹ̀ẹ́ obìnrin o. Àwọn obìnrin aláṣẹ tẹnubọlẹ̀ ni wọ́n, aproko ni wọ́n, aproko nation ni wọ́n. Wọ́n máa tójú bọlẹ̀ káàkiri ni. Tá a bá ti sọ̀rọ̀ kan, máa lọ gbé fáyé ni. Ọ̀rẹ́ wa, madam, ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹ lè sọ fọ́kọ yín pé ọ̀rẹ́ ọkùnrin lẹ ní o. Ọ̀rẹ́ ọkùnrin báwo? Ẹ mọ̀ yí pé tọkùnrin àtobìnrin bá jọ wà papọ̀, èṣù máa ń ṣìkẹta wọn. Ẹ mọ̀, èṣù máa ń ṣìkẹta wọn. In tó dẹ̀ máa gbé sí wọn lọ́kàn ni pé, "Ah, kò sẹ́ni kankan bẹ́ẹ̀ náà, kò sẹ́ni kankan bẹ́ẹ̀ náà." Ọkùnrin, obìnrin lè máa wà too forward, bọ́ ọkùnrin bọ́lá bá a ṣe rí nìyẹn, bó ṣe wáyà wa nìyẹn, bá a ṣe rí nìyẹn. Gbogbo ohun tó wà lẹ́mìí ọkùnrin yẹn ni pé ó lòyìn fẹ́ ṣàtìyẹ yín, ó máa máa rò lẹ́mìí ẹ̀ bọ́, torí pé ọ̀rẹ́ lẹ́jọ́ pera yín, ẹjọ́ ń ṣe wọléwọ̀de, ó lè sọ fọ́kọ inú ilé ẹ̀ pé ó lọ́rẹ̀ẹ́ ọkùnrin. Tó bá tiẹ̀ lọ́rẹ̀ẹ́ ọkùnrin, má sọ rárá, má sọ, má sọ rárá, má sọ fún un, má dẹ̀ má fi hùwà, má jẹ́ kó jẹ́ pé ọkùnrin yẹn náà ló máa fọ̀rọ̀ lọ gbogbo gbà. Lọ́rẹ̀ẹ́ ọkùnrin, ó ṣe máa lọ́rẹ̀ẹ́ ọkùnrin? Mi àní kó má lọ́rẹ̀ẹ́ ọkùnrin. Má sọ rárá fọ́kọ ilé ẹ, má sọ rárá fọlólùfẹ́ ẹ ní pé ọ̀rìn tó tiẹ̀ ṣẹlẹ̀ yẹn, mo fi lọ kínní ẹ, ah, ta ni kínní ọ̀rẹ́ ẹ lọ́kùnrin? No, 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 ẹ má ṣe bẹ́ẹ̀. Kápẹ́ tiẹ̀ wá lọ́rẹ̀ẹ́ ọkùnrin, ẹ fọgbọ́n ṣe, ẹ má ṣe jẹ́ kó hàn sọ́kọ inú ilé yín. Ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan kan eléyìí tó máa ní ṣe pẹ̀lú wọléwọ̀de tibítibí, ó ṣáà ti yé yín, torí pé tẹ́ ẹ bá try ẹ̀, àárò lẹ̀sán ó ń padà bọ̀. Gbogbo ẹni tó bá fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ará ilé ẹ̀ níṣu, ó ń padà bọ̀ wá sórí ẹ̀. Kò gbé e, àfi tó bá jẹ́ pé yẹn náà ìgboro ayé náà ni ìyẹn náà ká ṣáà ń ṣe gbòòrò ni, kálukú àkàn gbẹ̀san ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Má sọ, má jẹ́ kọ́kọ́ inú ilé ẹ mọ̀ pé olọ́rẹ̀ ọkùnrin. Tó bá tiẹ̀ wà lọ́rẹ̀ ọkùnrin kan, jẹ́ kàn ṣé wọ́n bíi pé normal ará àdúgbò, ará abiṣẹ́ lásán, colleague lásán ni. And mo rí kòríkòsùn mi, bosom friend mi, ọkùnrin ni. Ah, lóbìnrin, irọ́, ẹ má ṣe bẹ́ẹ̀. Àwọn èèbó lè máa ṣe bẹ́ẹ̀ o, èèbó kọ́ làwa o, àlẹ́ adúláwọ̀ làwa wà, Áfíríkà náà ń pè bí Nàìjíríà lélẹ́yìí. Tẹ́ ẹ bá fẹ́ ṣe yẹn, ẹ lè travel out kẹ́ lọ́ máa ṣe lọ́hùn, torí pé ó máa fa wàhálà, ó máa máa bí wàhálà. Bọ́lá ń ṣe dá àwa ọkùnrin, pàápàá àwa tá a jẹ́ ilẹ̀ adúláwọ̀ ń bí, a máa ń fẹ́ gbarú nǹkan yẹn láàyè. A máa ń fẹ́ gbarú ẹ̀ láàyè. Bó o bá wá ní olùrànlọ́wọ́ kan tó jẹ́ ọkùnrin, tó jẹ́ pé kò sí kẹ́níkẹ́ní kankan nú ẹ àti nú tiẹ̀, kàn rọra fọgbọ́n ṣe é, má jẹ́ kọ́kọ́ ẹ mọ̀ yìí pé ọ̀rẹ́ ẹ kan wà níbì kan, ọkùnrin dẹ̀ ni. Inú ò ní dùn mọ́. Gbogbo àwọn nǹkan tó yẹ kó ṣe fún ẹ, ó lè má sọ̀rọ̀, á kàn gbé mi ní. Ṣé ẹ wá rọ̀rẹ́ tẹ́ ẹ sọ pọ̀rẹ́ yín ọkùnrin yẹn náà, opportunity ló ń wá. Tó bá rọ opportunity, á ẹ̀ ń ta yín. Ẹ rí i pé tẹ́ ẹ bá sáré béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, á ti sáré ṣe fún yín ni. Tọ́rẹ̀ tiẹ̀ tó jọ́kùnrin bá béèrè lọ́wọ́ ẹ̀, kò ní ṣe. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Ọkùnrin, àwọn obìnrin la máa ń fẹ́ assist jù. Ẹgbẹ́, madam, ẹni kí ló ṣẹlẹ̀? Ṣe ní problem ni? Ah, mo ní, ah, oh, kò lè tó yẹ. Kí lẹ́lẹ́ need? Ah, mo need 50,000 o. Ẹmọ tó ṣẹlẹ̀, ok, ẹ jẹun fún yín 30. Tó bá jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ lọ́kùnrin ló ní irú issue yẹn, ọ̀gọ̀rọ̀ àwọn ọkùnrin ni ò ní ṣe. Àgàgà ẹni tán mọ̀ rí a ní ṣé mi mo kó bá ni. Ṣùgbọ́n tó bá jóbìnrin ni, a fẹ́ ṣe, torí pé gbogbo ọkùnrin n tó ń wà lẹ́mìí wa, àgàgà tá a bá ti jọ pé bíi ẹyọkan, bí a bá ti jọ wà nínú kọ̀rọ̀ kan tó yẹ pé àwa àti ẹnìkan ni, tó yẹ pọ́kùnrin kan, obìnrin kan, èṣù máa wá straight, ó máa ṣìkẹta wọn bẹ̀, èròkèrò á bẹ̀rẹ̀. N tá à ń gbìyànjú àti sọ ni pé nínú gbogbo àyèkáyè tá a bá láǹfààní àti wà, ẹ jẹ́ ká máa ṣe gbogbo nǹkan ní ìwọ̀ntún ìwọ̀nsì. Ẹ jẹ́ kí a máa hùwà ọmọlúàbí lóòrèkóòrè. Ìwà ọmọlúàbí ṣe pàtàkì, tó jẹ́ pé òun láti set boundary yẹn nínú ibi ìbàyìí ló lè dé mọ́, ibi ìbàyìí ló lè wọ̀, ibi ìbàyìí ló mọ, ibi iṣẹ́, ọ̀rọ̀ ibi iṣẹ́ ní ká ẹ jẹ́ kó jẹ́, ọ̀rọ̀ ará àdúgbò, ará àdúgbò ní ká ẹ jẹ́ kó mọ. Ẹ má ṣe gbé ọ̀rọ̀ ibi iṣẹ́, ọ̀rọ̀ tẹ́ ẹ jọ fà pẹ̀lú ọkùnrin, ẹ má ṣe gbé wá nulẹ̀, ìyẹn ti mọ bẹ́ẹ̀. Kọ́rẹ́ ọkùnrin má máa pè ẹ́ bó o ní, ṣé o ti jí, ṣé o ti jẹun, ṣé o ti wẹ̀, kí ló jẹ lálẹ́, ah, kinní kan nínú ilé tó dẹ̀ ti má rì. Ìwà tí ò dáa ni, ìwà àbàjẹ́ gbáà ni. Ọkọ ẹ wá ń pè ẹ́, wá ń bi ẹ léèrè pé kí ló dé, kí ló ṣẹlẹ̀ wá ní ẹ, ṣé mo fẹ́ ni, mi ì fẹ́ náà. Ọ̀rẹ́ wa, bí wọ́n bá lóò fẹ́, òun ti ń fọkàn fẹ́, ó dẹ̀ máa bí tó máa bí òní padà da, ó lè lé ẹlòmíì kó nu ilé. Àbọ̀rọ̀ ó tó fọmọlúàbí. Ìbéèrè tí mo kọ́kọ́ béèrè yẹn, Mo ṣẹ̀ máa gbé padà wá báyìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, mo ń lọ, mo ń padà bọ̀. Ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan tí mo sọ pé bí ọkọ yín tó bá ń bínú lọ́wọ́, kí ni tẹ́ ẹ máa ṣe tẹ́ ẹ máa fi calm ẹ̀? Kí ni tẹ́ ẹ máa ṣe tó jẹ́ pé ìbínú yẹn á dẹ̀ rọ̀ lẹ́ẹ̀kan náà pẹ̀sẹ̀? Oríṣiríṣi message làwa náà ti gbà látànà. Àwọn èèyàn kan gbé kiri tẹ́, ah, Ọlọ́run, Ọlọ́run, ní táwọn èèyàn ń fi sórí kinní kò ṣe máa sọ mí ni. Ah, oh God. Ah, obìnrin, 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 ṣọ́ra fóbìnrin o. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. 09012468802, nọ́mbà tó já sí Sweet FM nìyẹn o, 09012468802 tàbí 08179201071, 08179201071. Ẹ pè wá kẹ́ ẹ bá wa dá sí ní tí àjọ ń fà lásìkò yìí. Ọkọ yín bínú, ó fà bínú yọ, bóyá ti ṣe nǹkan kankan fún un, bóyá ẹ̀yin lẹ jẹ̀bi o, bóyá nǹkan lẹ jẹ̀bi, ẹ wá gbà kò yẹ kí bàbá yìí máa bínú tó tó yìí, mo ti mọ tí ń ṣe. Kí ni tẹ́ ẹ ṣe yẹn débi pé inú ẹ̀ wá wálẹ̀ wìí? Àbí ọkọ tí yóò bínú rí, àbí tó bá ti bínú ẹ̀ kàn sọ pé bó bá wùn ẹ̀ kó bínú kó bí ìbejì, wàhálà tiẹ̀ nìyẹn. Kí ni tẹ̀yàn lè ṣe tí èèyàn lè fi calm ọkọ ẹ̀ tínú bá, tí èèyàn lè fi calm ẹ̀ down pé gbogbo ìbínú yẹn á wá wálẹ̀ lẹ́ẹ̀kan náà wíì? Tó bá dẹ̀ jẹ́ pé yín ọkùnrin náà lẹ pè wá, tíyàwó yín bá ń bínú, àti ẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin inú wa lè rí ẹ̀, a máa ń kọ́kọ́ fẹ́ sọ pé sorry. Bí ìyàwó yín bá ń bínú, kí ni tẹ́ ẹ lè ṣe tẹ́ pé inú ìyàwó yín á padà rọ̀? Ṣùgbọ́n obìnrin mo fẹ́ kó pò wájú, 09012468802 tàbí 08179201071. Hello, ẹ káàsán. Àmín o. Bàbá wa apẹja láti Òkè Arẹ́gbá nílùú Abẹ́òkúta. Hello sir. Ah, mi ṣá gbọ́n wọn ṣá. Ẹ já wo ìpè mí, ẹ já wo ìpè mí. Hello. Hello, ẹ káàsán. Ẹ lẹ́ńbẹ́ o. Ìsinmi nígbà. Bàbá wa George láti Iléwé Ìran, ẹ káàbọ̀ sórí ètò yìí sà. Ẹ̀ẹ́n. Bàbá George dádì. Bàbá George tó ń dádì. Ẹ ṣeun. Àdúpẹ́. Hello, hello mi. Ẹ mà káàsán. Àmín. Láti Kwari Àgbẹ̀lọba nílùú Abẹ́òkúta. Ó yá. Sorry. Ẹ ṣeun bàbá wa Aláwìyé Ọ̀pọ̀ láti Kwari Àgbẹ̀lọba. Hello, hello mi. Ẹ káàsán, ẹ wọlé padà. Ẹ̀hẹ́n, ó yá, à ń gbọ́ yín báyìí sà. Ẹ ṣeun sà, ẹ ṣeun. Ẹ̀yin obìnrin dà, ẹ pè á. Ẹ̀yin obìnrin dà, ẹ pè á.
Obìnrin gan-an ló wù mí kó dá sí báyìí. Ẹ jẹ́ kóbìnrin kan máa bẹ̀rẹ̀ sí ní pè wá. Ẹ̀yin ọkùnrin, ẹ sì fún àwọn obìnrin láàyè. Ìṣẹ́jú péréte tó kù yìí, obìnrin nìkan ni. Bọ́kùnrin bá pè wá, á já. 09012468802. Àbá àwọn obìnrin wa, wọn kò sí recharge card lórí fóònù wọn ni, bí àwọn ò ní credit, àbí ká ra credit bíi márùn-ún fún àwọn obìnrin tí wọ́n bá pè wá ni. Àbí 08179201071 tàbí 09012468802. Hello, hello. Ah, obìnrin lẹni tó dẹ̀ fẹ́ wọlé yìí o, kíní ọ̀hún ò wá já geere. Obìnrin, obìnrin ni kó pè á, obìnrin. Bọ́kùnrin bá pè ń sìn, bá a bá ti gbóhùn ọkùnrin, àágé. Àdédàmọ́lá Àjàyí, bó o bá ti gbóhùn ọkùnrin ń bẹ̀ ń sì gé ná. Ẹ jẹ́ ká fún obìnrin láàyè. Hello. Ẹ̀hẹ́n, káàsán. Yes ma. Ìyá wa Adétúnjì àbí Adépéjú látọ̀bádá. Báwo lẹ ṣe máa bẹ̀ wọ́n? Kí lẹ sọ? Ẹ try. Ṣé wọ́n wà nílé? Ṣé daddy wà nílé? Àwọn wà nílé. Ẹ lọ gà wọ́n lẹ́ẹ̀gì ní lẹ́gbẹ̀ẹ́. Ẹ lọ gà wọ́n lẹ́ẹ̀gì ní lẹ́gbẹ̀ẹ́. Hello, hello mi. Ẹ káàsán mà. Hello mà. Ìyá wa Adéṣọlá, ẹ káàbọ̀ látòkè Èjìgbò. Kai. Hey. Hey. Esma, Esma. Má ìgé o. Esma. Esma, mo dẹ̀, ó dẹ̀ wù mí kí n engage in dialogue pẹ̀lú yín o. Mi mọ̀ bí ẹ ṣé ṣáà lè jọ sọ̀rọ̀ láàárín ìṣẹ́jú kan. Ẹ má tí kọ́ tó. Ah, kí ló dé tẹ́ ẹ fi ronú wípé nígbà tí Ọlọ́run ti gbé bó ṣe máa ṣe dé, tí ọkọ yín ti lọ, ẹ wá ronú pé mi ò fọkùnrin mọ́ torí pọ́kùnrin ẹlẹ́tànjẹ ni wọ́n? Ṣé ẹ rò páyé ṣe é dágbé ni? Ah. Ọlọ́run á dà wọ́n lágbà, wọ́n á ṣoríire tó pọ̀. Okay. In tí mo fẹ́ béèrè mà. Ṣé ẹ dẹ̀ rò pé ẹ rò pé ó pé yín bẹ́ẹ̀ mà? A sọ pé kẹ́ ẹ. Ah, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹyin tó máa ṣẹlẹ̀ ni pé kó tó di pé mo parí ètò yìí, màá pe nọ́mbà mi. Ẹ dákun, ẹ bá ní kàn send message pé ẹ̀yin lẹ bá mi sọ̀rọ̀. Torí pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó bomi tútù síyàn lọ́kàn. Ọkọ kú, àkọ́bí ọmọ tún ṣe bẹ́ẹ̀. Kí lorúkọ? Ẹ má worry, ẹ má tiẹ̀ worry. Mo a máa mo báyìí máa yọ. Phone number wọn wà mẹ́yìn àbí?
Jọba mi bá mi save ẹ. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ má wulẹ̀ dárúkọ yín. Ẹ ṣeun, ẹ má worry. Ẹ tí mo ń gbé bọ̀ láìpẹ́, ọ̀rọ̀ tó ń sọ yẹn, a ti sọrú nǹkan bẹ́ẹ̀ rí. Ṣáyé ṣe é dágbé? Ṣé èèyàn lè lògbà? Èèyàn lè dá lògbà? Ayé ṣó ṣe é dágbé? Bí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, àwọn tí wọ́n máa ń sọ pé, "À, irọ́ o, èmi ò fẹ́yàwó mọ́ o, èmi ò fọkọ mọ́ o," ṣé bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kó rí? Ṣé kò ní wá padà wá lẹ́yìn? Ẹ̀gbọ́n tí mò ń sọ, ẹ má jẹ́ ń dàrú, torí irú éèjì wo ni irú ẹni bẹ́ẹ̀ wà? Torí pé mo mọ̀ yín pé bẹ́ẹ̀ ò bá tí ì tó àwọn éèjì kan, èèyàn ò lè sá fún bẹ́ẹ̀ yẹn náà wípé mi ò ní lọ́kọ mọ́, mi ò ní náya mọ́, bí màá máa ṣe bẹ́ẹ̀ títí tí ọgbó á fi dé pápátá bẹ́ẹ̀ náà. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ tó tìkì gan, ó lè jẹ́jọ́ mẹ́jọ la máa fọgbà yànga ọ̀rọ̀ ọ̀hún. Ẹ wo, oníyàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, àwa tá a fẹ́ jẹ́ adúpẹ́dúpẹ́ àìkú àìbínú. Ẹ ká nígbàgbọ́ pé ọjọ́ mẹ́jọ la máa tún láǹfààní àti pàdé lórí ètò yìí. Bá a bá ti ṣe tán, abala kejì kan náà ń bẹ tá a máa lọ ṣe, ó lè jẹ́ inú ọkọ̀ láti máa lọ ṣe. Àwa gbé gbogbo kinní ọ̀hún, à gbé sórí YouTube. Ṣé rí n tá a fà yìí, ìkejì ẹ̀ ń bọ̀ lórí YouTube. Ẹ̀yin tá ẹ bá ń bẹ lórí YouTube, ẹ lọ sórí Ọ̀rẹ́ Ọba 247, Ọ̀rẹ́ Ọba 247, ẹ subscribe sí, ẹ comment, ẹ á máa jọ ṣe tó kù ń bẹ̀. Bẹ́ẹ̀ náà, Ọ̀rẹ́ Ọba 247 lórí Facebook. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣeun, àtà àfẹ́jà dúpẹ́dúpẹ́ àpá ìbínú. Á pàdé lọ́jọ́ mẹ́jọ láṣẹ ọba mi òkè. Adédàmọ́lá Àjàyí ló bá wa tẹ̀, Ajéwùmí ọba Badmus, Peters Bangboye, Abdulrasheed Ọ̀jẹ̀lábí, Ọ̀rẹ́ Ọba lórúkọ tèmi. Ẹ̀ lẹ́ńbẹ̀ wọn o, ẹ kú kalẹ̀. Ṣé apá kejì la máa pè lè ní àbí kí ni ká ti pè é? Ó ń lọ náà ni, Ọ̀rẹ́ Ọba yín náà ṣì ni. Èyí tá a ṣe kò ní stúdíò láwò pé ká tún ṣe apá kejì nínú mọ́tò ń bí. Ẹ má ṣe bínú, torí pé stúdíò tá a wà yẹn, rédíò ni. Ó dẹ̀ ní time, a ní ju 1 hour lọ. Tá a bá wá lò ju 1 hour lọ, a jẹ́ pé a máa sanwó nìyẹn. Kọ́lọ́run bá mi òkè kó ṣàánú wa jàre. Ẹ wo, ẹ n tá à ń fà bọ̀ láti inú stúdíò lọ́hùn-ún ni pé tí ọkọ ẹ tó bá ń bínú lọ́wọ́, kí ni tó o lè ṣe tó jẹ́ pé inú tó ń bí yẹn ó máa wálẹ̀ pẹ̀sẹ̀? Àwọn èèyàn fà á, wọ́n dẹ̀ ń send text message sí wa. Ìwọ obìnrin náà máa rò lọ́kàn, torí pé ó lè dàbí eré, torí pé ó lè dàbí ẹni pé àwàdà là ń ṣe. Kì í ṣeré, kì í ṣàwàdà, torí pé obìnrin mi ò mọ bí ó ṣe lè mú ọkọ ẹ̀ wálẹ̀ tínú bá ń bí ọkọ ẹ̀. Obìnrin mi ò mọ̀, kò lè ṣe é. Wẹ́ tá a bá sọ pé ẹ̀ tóbìnrin bá ń bínú ńkọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Tóbìnrin bá ń bínú, ọkọ ẹ̀ náà gbọ́dọ̀ mọ bó ṣe máa mú wálẹ̀, torí pé àjọ ń fẹ́ra wa náà ni. Ṣùgbọ́n ọkùnrin gẹ́gẹ́ bí olórí ilé, ọkùnrin ló máa ń sábà fẹ́ bínú jù, ọkùnrin ló máa ń sábà fẹ́ gbé ìbínú yọ jù lọ́pọ̀lọpọ̀ gbà. Tọkọ tiẹ̀ bá wá ń bínú, kí ni tó o lè ṣe débi pé gbogbo ìbínú yẹn á wálẹ̀ lẹ́ẹ̀kan náà? Àwọn kan send message, àwọn kan sọ pé kéèyàn kí oríkì irú ọkùnrin bẹ́ẹ̀. Obìnrin mélòó ló wá lè kí oríkì ọkọ ẹ̀? Ṣáà mọ oríkì ọkọ tí yín? Ìjà kọ́, ìbéèrè là ń béèrè. Ṣé ẹ lè kí oríkì ọkọ yín? Oríkì yẹn ó pín sí bí ọ̀nà bíi méjì. Oríkì orúkọ wà, oríkì ìdílé wà, oríkì orílẹ̀ náà dẹ̀ tún wà. Oríkì orúkọ ni irú èmi ń sìn, Àrẹ̀mú lẹ̀ ń wò yìí, Àrẹ̀mú rèé, Aláò, Adigun, Àjàó, Alani àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kọ́kọ́ ẹ máa bínú, ẹ mi lè gbà kíní kan ní Aláò, tó dẹ̀ jẹ́ pé ò kí pè Aláò tẹ́lẹ̀, tó o bá pè bẹ́ẹ̀, ààrẹ àṣebá kan ẹ ti mọ̀ lára oríkì nìyẹn. Oríkì ìdílé náà wà. Ọmọ ajá dúdú léèdó, ọmọ àgà, ọmọ Ọ̀ṣun, ọmọ olúkúlùmọ̀gbé, àwọn gbàgùrà ni à ń dọ́gbọ́n ta sí yẹn. Oríkì ìlú nìyẹn. Oríkì ìdílé náà wà. Irú n tí ó ń ṣẹlẹ̀ ní ìdílé yẹn, ṣé mọ̀ pé àwọn òwe dìtàn kan wà? Ṣé mọ̀ pé àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn ni wọ́n máa ń kó papọ̀ ló máa ń fẹ́ di oríkì nídìílé kó wá? Oríkì ìdílé kó wá yàtọ̀tọ̀, oríkì ìlú náà wà, oríkì orílẹ̀ náà wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọ kan try láti mọ oríkì ọkọ ẹ. Tó bá ti gbé ṣíṣe ẹ̀dẹ̀ títí lé daddy ẹ̀ bá ti gùn, ìwọ kan kí oríkì yẹn mọ́lẹ̀, kàn kí bí i two or three lines.
Ara ẹ̀ á wálẹ̀. Yorùbá ni wá, inú wa máa ń dùn tó máa ń kì wá. Torí ẹ̀ ni pé tí àwọn èèyàn bá wà níwájú eléré, tí olórin bá wá ń kọrin tó ń kí àwọn èèyàn, kódà kó má kí wọn, kó kàn máa kọrin, orí ẹlòmíràn dẹ̀ máa wú, á dẹ̀ máa náwó, kó kàn ń dárúkọ ẹ̀ lásán. Áfíríkà ni wá, ó máa ń ṣe wá bákan tí wọ́n bá ń kì wá tàbí tí wọ́n bá ń sà wá bákan. Àwọn kan sọ pé bá a bá ń kí ọkọ ẹni, inú irú ọkọ ẹ bẹ́ẹ̀ yóò máa wálẹ̀. Àwọn kan sọ pé tí ọkọ ẹ bá ń bínú, ìwọ kàn fa orí ẹ̀ mọ́ra kó o kiss ẹ̀ tàbí kó o peck ẹ̀, wọ́n nínú ọkùnrin bẹ́ẹ̀ inú á wálẹ̀. Ẹnìkan sọ pé, ah, fuck him, ẹ gbà mí. Obìnrin dẹ̀ lẹni tó send message yẹn o, fuck him báwo? Ah, ẹni tínú ń bí, o gbọ́dọ̀ kọ́kọ́ mú wálẹ̀ kó tó di pé ẹ ṣeré eré tẹ́ bá fẹ́ ṣe, àbí bó o ni? It's okay. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ẹ jẹ́ ká mọ bá a ṣe máa máa mú ara wa wálẹ̀. Tọkọ bá ń bínú, kó ṣe díẹ̀díẹ̀. Táya bá ń bínú, ẹ jẹ́ kí òun náà ṣe díẹ̀díẹ̀, torí pé ìbínú tẹ́ rí yẹn, kò máa ń tún nǹkan ṣe, ó máa ń ba nǹkan jẹ́ ni. Ká dẹ̀ ṣọ́ra, ká má máa bínú lójú àwọn ọmọ wọ̀nyí. Àwọn ọmọ wa tá a bí kalẹ̀ yẹn, wọn kò yẹ kó máa rí àwọn eléyìí tó kù díẹ̀ káàtó nínú ìgbéyàwó wa. Àwọn bad side yẹn, ká má jẹ́ kán rí. Bá a bá máa ṣe ṣe codedly, tá a bá tiẹ̀ ń bínú síra wa, tá a bá fẹ́ bára wa jà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ṣe jẹ́ káwọn ọmọ wa kí wọ́n máa mọ̀ tàbí kí wọ́n máa rí. A lè bínú síra wa, a lè bára wa sòótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n ká má ṣe jẹ́ kí àwọn ọmọ kan máa rí yẹn. Àwọn tó dáa tó dùn ní ká jẹ́ káwọn ọmọ wa kan máa rí ìyẹn bẹ́ẹ̀. Nǹkan kankan ó ta sí mi létí láìpẹ́ yìí. Wọ́n ní ìkan lára àwọn olórin hip hop yẹn, hip hop artist, tí wọ́n ń pe orúkọ ẹ̀ ní, ǹjẹ́ Habib àbí kí lórúkọ ẹ̀ náà, tí gbogbo èèyàn mọ̀ sí Portable Zazu sẹ̀. Kò dáa, Portable kò dáa. Torí pé àwọn ẹlẹ́kọ̀ọ́ wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní Ọlọ́run sọ pé, ṣọ́lọ́run ló sọ bẹ́ẹ̀ àbí ànábì ẹ̀ ló sọ bẹ́ẹ̀ pé bí nǹkan kan bá ṣẹlẹ̀ tí ò dáa, tá a bá rí nǹkan tí ò dáa, a lè fi ọwọ́ kọ́, ká fi ẹnu kọ́, tàbí ká fi ọkàn kọ́. Eléyìí tá a lè fọwọ́ kọ́ ni pé bí ọmọ kan ń ṣe tí ò dáa, àwa lọ mú a nà, a nà pé kó mẹ́ẹ̀, tàbí kéèyàn lé kó mẹ́ẹ̀ pé má ṣe nǹkan báyìí mọ́, kò dẹ̀ ní ṣe mọ́. Ọwọ́ la fi kọ́ yẹn, a fi ọwọ́ abáwí, ìbáwí gangan á mú wá. A lè fọwọ́ kọ́, that is ká gbé ìgbésẹ̀, ìgbésẹ̀ tó lákin, ní tó ń ṣẹlẹ̀ ìwà àbàjẹ́ ni, kéèyàn lé dànù. Bí a bí gọ́ọ̀mẹ̀ntì pé àwọn ẹni wọ́n ń ṣe nǹkan kankan tí ò dáa, ó yá, ẹ lé dànù, ẹ ṣe gbá, ẹ ṣàwo. Mo rántí nǹkan kankan tó ṣẹlẹ̀ nígbà ayé, ẹ jẹ́ kí n ṣàkó dínà bẹ̀ yẹn. Mo fẹ́ sáré wá àwọn example bíi ẹyọ kan àbí méjì ni o. Bobrisky èèyàn wa ni, ọmọ Nàìjíríà náà ni. So kálukú náà ló dẹ̀ ní freedom, ló lẹ́tọ̀ọ́ láti ṣe ní tó bá wù. Ìyẹn ní Nàìjíríà, láfíríkà, no problem. Ṣùgbọ́n bàbá wa Ògúnlẹ̀wẹ̀ tí wọ́n jẹ́ ẹni tí ó ń rí sí ọ̀rọ̀ àṣà àti ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n jọ fa nǹkan kankan pẹ̀lú Bobrisky nígbà yẹn lórí ọ̀rọ̀ pé, irú kí ni ọ̀gbẹ́ni ń gbé káàkiri, ó sọ̀rọ̀ ẹ̀dọ́bìnrin tán, ó tún wá lóun fẹ́ pagbo jó, pagbo àríyá kan fáwọn èèyàn kan gbórí wọlé, especially àwọn tó bá yẹ pé wọ́n nífẹ̀ẹ́ sí tó ń ṣe yẹn. Àṣà wa ò dẹ̀ fààyè gbà bẹ́ẹ̀. Àṣà wa ni, kì í, ó lè má rí lìjó fi pàṣẹ, ṣùgbọ́n àṣà wa ńlẹ̀ Yorùbá wa ni ò fààyè gbàrú ẹ̀. Ṣùgbọ́n òfin ó ju gbogbo àṣàkáṣà lọ. Ò bá nu àṣà, àṣà wa ni ká ṣe báyìí, tó fi ò bá ti fààyè ẹ̀gbà, àyè ò lè sí fún un, even káṣà kó fààyè ẹ̀gbà. Ṣùgbọ́n tí àṣà bá fààyè gbà nǹkan kan, tófin bá sọ pé rárá, kò lè múlẹ̀. Ṣùgbọ́n irú tí Bobrisky ṣe yẹn, àṣà wa nílẹ̀ Yorùbá kò fi taratara gbà wọlé. Ṣùgbọ́n mi rò pófin náà dẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ bóyá ó lè ṣe bẹ́ẹ̀ àbí kò lè ṣe bẹ́ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ wípé bàbá wa yẹn, ọ̀rọ̀ àṣà làwọn gbé sórí, wọ́n jọ fàǹgbà náà, gbogbo àná la padà ríbi tó padà yọrí sí. Wọ́n gbìyànjú láti fọwọ́ kọ́ nìyẹn. Wọ́n fọwọ́ kọ́ pé no, ẹ ní ṣerú nǹkan báyìí bí báyìí. Mi ìdẹ̀rù kan ṣe party náà wọ́n fẹ́ ṣe ńgbà náà. Ìyẹn ti pẹ́. Àwọn tí wọ́n bá ń follow bí nǹkan ṣe ń lọ nígboro ayé ni wọ́n máa mọ̀ sí tí mo sáré sọ yẹn. So a lè fọwọ́ kọ nǹkan, a lè fi ẹnu kọ́ tàbí ká fi ọkàn kọ́. Èyí tá a lè fọwọ́ kọ́ ni mo ti mú wá yẹn.
Èyí tá a lè fi ẹnu kọ̀ ni pé kéèyàn kàn fẹnu sọ pé, "Ah, kí ló dé?" Kò yẹ kó kéèyàn condemn ẹ̀, kéèyàn condemn nǹkan pé, ah, irú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, èèyàn lè sọ, kéèyàn kàn sọ. O ò lè lọ túnṣe, o ò lè sọ pé ó dáa, o ò lè sọ, o ò lè lọ síbẹ̀ kó lọ mú kúrò, ṣùgbọ́n ó kàn fẹnu kan ni o nígbà láàyè láti sọ jáde pé kéèyàn condemn ẹ̀ totally pé, ah, irú nǹkan tí ẹni yẹn ń ṣe yẹn kò dẹ̀ dá o, irú nǹkan tẹ́ni ń gbé nígbèsè yìí kò dẹ̀ dá o. Èèyàn lọ sọ kí gbogbo ayé gbọ́. O ti fẹnu sọ tiẹ̀, o ti kópa tiẹ̀ nìyẹn, o ti condemn ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ọkàn, èyí tó lẹ jù ń bẹ̀ ni pé kéèyàn fi ọkàn kan nǹkan pé, ah, ntẹ́ni ṣe yìí, mi ò lè lọ fọwọ́ kàn, mi ò lè sọ̀rọ̀ sí, bóyá kọ́lọ́pàá máa gbé èèyàn àbí kí nǹkan kan má bàa ṣẹlẹ̀ sí èèyàn. Ṣùgbọ́n lórí ẹ̀mí èèyàn, èèyàn á fi ọkàn kọ́ ni pé, ah, ó bani nínú jẹ́ púpọ̀ púpọ̀, ntẹ́ni ń ṣe yìí kò dẹ̀ da bẹ́ẹ̀. Ọkàn èèyàn máa dìyàn lèèyàn tí máa máa rò ó, kéèyàn fi ọkàn kọ́. So téèyàn bá ní kápá láti ṣe nínú mẹ́tẹ̀ẹ̀ta ló dáa kéèyàn ṣe. Àìmá ṣe nǹkan kan ń bẹ̀ rárá ni ò dáa. Kò dáa pẹ́ẹ̀pẹ́ẹ̀ kéèyàn má lè ṣe nǹkan kankan ń bẹ̀. N tá a rí tí gbogbo àjọ rí tá a mọ̀ yìí pé kíní yìí ò dáa o, tá a bá lè fọwọ́ kọ́, ẹ jẹ́ ká lọ bẹ̀ ká mú kúrò, kò dáa nìyẹn. Ṣùgbọ́n tá a bá lè ṣe bẹ́ẹ̀, ká fẹnu kọ́, ká sọ, ká condemn ẹ̀, kí gbogbo akẹ́nubò. Ká bá wa lè ṣe yẹn, èyí tó wá lẹ jù ni pé ká fi ọkàn wa ká fi kọ́ pé, ah, ntẹ́ni ìdẹ́ ṣe kò dáa o. So Ọlọ́run gan á rí àníyàn wa, á rí i pé intention wa ó dáa àbí ṣó dáa ni ká sọ, yóò ti máa yé yín. Lórí ọ̀rọ̀ Portable tí mo wá ń sọ, Portable drop single kan láìpẹ́ yìí tó pè ní Ritual àbí kìtì ẹni, mi ò really ní interest sí náà anyway. Wọ́n ní Kúkú Do Ritual, yes, Kúkú Do Ritual yẹn ló pe orúkọ single yẹn àbí? Yeah, Portable, ó ga o. Ẹ wẹ́, ẹ̀yin oní hip hop artist tàbí àwa tá a jẹ́ tá a wà ní entertainment industry tàbí tá a jẹ́ tá a wà ní media, wẹ́, kíní yẹn kẹnu ná, ibi tó bá wu oníkálukú ló lè gbà jáde. Ṣùgbọ́n àwọn nǹkan kankan wà tó jẹ́ pé ìjẹ́ ọmọlúàbí èèyàn ó máa ń bà á jẹ́. Owó kọ́ ni gbogbo nǹkan. Téèyàn bá kó gbogbo ọrọ̀ ilé ayé yìí jọ, á padà tán jọ kan náà ni. Wàláì, á padà tán. Gbogbo àwọn tó ti kó jọ ní bí 100 years ago, 80 years ago, 90 years ago, ọrọ̀ òun náà dà? Kódà wọ́n sì lè ní tán bá sì wà láyé, kó má padà wúlò fún wọn. Èèyàn lè máa sùn nínú owó, kó máa yí nínú owó báyìí, kówó yẹn má padà wúlò fún. Portable, dignity yẹn wá ń kọ́, integrity yẹn dà, ìwà ìjọmọlúàbí yẹn wá dà? Torí pé orin yẹn, ìgbà tí mo gbọ́ briefly, n tó wà nú ẹ̀, èmi ò lè play ẹ̀ ń bí, mi ò lè play ẹ̀ ń bí ná. N tó wà nú ẹ̀ ni pé, báwo ni ó tiẹ̀ ṣe ná nǹkan náà, àwọn tó ti gbọ́ wọ́n á máa sọ, wọ́n á ti mọ ohun tí à ń sọ. Ó ní, "Okay, if you do ritual, you go die. If you no do ritual, you go die. Kúkú do ritual." Gbogbo àwọn èèyàn ló gbogbo aládẹ mọ tó ń pè ní ritual: kéèyàn ṣètùtù ọlà, kéèyàn fẹ́ èèyàn ṣoògùn owó, kéèyàn gbé ìgbésẹ̀ tó lè la ẹ̀mí lọ tàbí tó máa mú ìpalára bá nǹkan míì ní pẹ̀lú èròǹgbà tàbí pẹ̀lú ìgbésẹ̀ pé èèyàn fẹ́ fi ṣàǹfààní kan fúnra ẹ̀. Gbogbo wa la ti mọ tó ń pè ní ritual. Ọ̀gọ̀rọ̀ àwọn tí wọ́n ń ṣe ritual yìí, àwọn olóògùn owó ló pọ̀ jù mẹ́. Á fi èèyàn ṣètùtù ọlà, wọ́n á lo ẹ̀yà ara èèyàn láti fi ṣètùtù ọlà. Ẹlòmíì ó lè lo nǹkan abẹ̀mí míì tí kì í ṣe èèyàn o, kàn ṣe gbogbo wọn ló ń lo èèyàn o. Ẹlòmíì ó lè lo ẹyẹ, ẹlòmíì lè lo ẹran àgbò nǹkan kan láti fi ṣe ritual. Ẹlòmíì ó lè gbé ẹbọ látàrí pé ó fẹ́ ní owó lọ́wọ́, ó fẹ́ fa owó yẹn tipátipá láti ní lọ́wọ́. Ó káre. Tó o bá ṣe ritual, wàá kú. Tó o bá ṣe ritual, wàá kú. Kúkú do ritual. Ṣé bó ṣe yẹ kó ṣe wá lọ nìyẹn, Portable? Wàláì, ọ̀gọ̀ọ̀rọ̀ orin ló wà lákàá tó jẹ́ pé ẹ lè kó tán bẹ̀, kìkì kẹ́ẹ̀kan ṣe research ni. Ah, irú orin yẹn ó kù díẹ̀, kò tiẹ̀ dá pẹ́ẹ̀pẹ́ẹ̀, kí n má sọ pé ó kù díẹ̀ káàtó nílẹ̀ Yorùbá wa ń bí o. Kò dáa, wàláì, kò dáa, kò dáa. Àwọn ọ̀dọ́ tó ń tẹ̀lé yín, àwọn youth yẹn, Ẹlòmíì, ibi orin dẹ̀ ní gbogbo àwọn nǹkan tó ń ṣe láyé ẹ̀, ibi orin náà ni. Ẹ rò pé majority àwọn youth of nowadays ló jẹ́ pé wọ́n máa ń fẹ́ há orin yìí sórí sórí, wọ́n dẹ̀ fẹ́ máa gbé ìgbésẹ̀ yẹn. Portable, wàláì, kò dá o lórúkọ méjì, kò dá ló ń jẹ́. Orin yẹn ò dá pẹ́ẹ̀pẹ́, kò bá ilẹ̀ Yorùbá wa ń bí mu, kò bá wùn, kò dá bẹ́ẹ̀, wàláì, kò dá bẹ́ẹ̀. Àwọn ò lè fọwọ́ kọ́, but a ti ń fi ẹnu wa kọ́, kò dá tó. Tẹ bá lè bá wa tún ṣe, kò bá dáa kó bá wa tún ṣe. Portable, ẹ jọ̀ọ́, àwọn hip hop artist míì tó ń bọ̀ lẹ́yìn, ẹ má jẹ́ ká encourage immorality. Kò dáa tó ká máa encourage immorality. Kò dáa pẹ́ẹ́pẹ́, kò dáa, kò dáa, kò dáa, kò dáa tó. Ẹni pé mò ń tẹnu mọ́ kò dáa yẹn, torí pé kí la fẹ́ kọ sí irú orin wo la fẹ́ kọ sí gbẹ̀du yẹn? Tó o bá ṣe ritual, wàá kú. Tó o bá ṣe ritual, wàá kú. Kúkú do ritual. Ọ̀rọ̀ yẹn gan lásán, ó máa ń ṣèyàn bákan bákan pé ah, ìyẹn náà dẹ̀ jáde lẹ́nu ọmọ èèyàn kan tó dẹ̀ máa tà sí káàkiri gbòòrò, àwọn èèyàn dẹ̀ máa jó sí orin yẹn party. Kò dáa tó, kò dáa. Ẹ Portable, dákun, ẹ bá wa tún orin yẹn ṣe tẹ́ bá ní kápá láti ṣe bẹ́ẹ̀, tẹ́ bá ní kápá láti ṣe bẹ́ẹ̀. Kò dáa tó, torí pé Yorùbá ní bí ilẹ̀ Yorùbá láwa yìí, àṣà wa ò fààyè ẹ̀ lẹ̀, ẹ̀sìn tá à ń ṣe náà ó condemn ẹ̀. Ritual báwo? Ṣé ẹ wá rò pé ayé ti wá tán ni téèyàn bá kú? Àbẹ̀rò pé Ọlọ́run máa sọ wá di yẹ̀pẹ̀ ni, bóyá sọ pé òun máa sọ àwọn ẹranko di yẹ̀pẹ̀? Ọlọ́run ò lè sọ àwọn èèyàn di yẹ̀pẹ̀. Kálukú ló máa rojọ́ wájú Ọlọ́run. Ìyẹn àwọn tọ́lọ́run bá sọ pé ó máa rojọ́ wájú òun o, torí pé àwọn èèyàn kan tó máa sọ pé ẹni tó bá rojọ́ wájú Ọlọ́run kò lè rò dáadáa. Àfi kọ́lọ́n kìkì kọ́lọ́n kan ṣàánú ẹrú ẹ̀ ni, kọ́lọ́n kan ṣàánú wa ni pé mo yọ́nú sí ẹ, kọ́lọ́n gbaṣẹ́ tá a bá ṣe. Ayé kan tún sì ń bẹ lẹ́yìn ayé yìí. Àbẹ́rò pé tí èèyàn bá ti wá kúrò láyé, tí èèyàn bá ti wá kú, ó ti tán náà nìyẹn. Anyway, bóyá fáwọn kan wà tí wọ́n believe pé ayé kan tún sì ń bẹ lẹ́yìn ayé yìí, àwọn yẹn wọ́n lè wò pé ẹ tó bá ṣe ritual, ritual tẹ̀dẹ̀ ń sọ pé ẹ fẹ́ ṣe yẹn kò easy náà. Gbogbo ẹ̀ náà ló ní consequences ẹ̀. Tó bá dé, ẹ lè ara yín lè má gbà. Kò sí ní tó lọ tí kì í padà. Yálà èèyàn lo ẹ̀yà ara èèyàn, àbó lo ẹranko, àbó lo nǹkan abẹ̀mí kan tó lẹ́jẹ̀ inú tó fi ṣe ritual, in tó tì síwájú yẹn, ó máa gba nǹkan kan padà. Ọ̀fẹ́ kó ló bá dé. Ta ló wá mọ̀ ní tó fẹ́ gbà padà? Tó bá pọ́ mọ́ ẹ ló gbà padà ńkọ́? Tó bá pẹ́ nǹkan ẹ, nǹkan ní ẹ̀kan ló gbà padà ńkọ́? Ìwọ náà wàá tún padà wá wà nínú ìbànújẹ́, kódà wàá padà máa regret pé kí n tiẹ̀ ti mọ̀, kí n ti máa ṣe kínní. If you do ritual, you go die. If you no do ritual, you go die. Kúkú do ritual. Ọ̀rọ̀ yẹn lásán ó burú púpọ̀ jù, kò dáa pẹ́ẹ̀pẹ́, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀, kò dáa. So Portable Habib, bó o bá lè bá wa tún orin yẹn ṣe, inú wa máa dùn púpọ̀ púpọ̀. Gbọ́n bó o bá lè bá wa tún ṣe, kò sí wàhálà. Ṣùgbọ́n èmi mọ̀ yín pé kò dáa, kò lórúkọ méjì, kò dáa ló ń jẹ́, torí pé ọ̀gọ̀rọ̀ àwọn youth wa náà ló ń gbórin hip hop káàkiri. Wọ́n dẹ̀ máa gbọ́ yẹn náà, wọ́n á máa kọ́ kiri. Gbogbo ohun tí kálukú bá ṣe ló ń kọ́lẹ̀ o. Gbogbo ohun tí kálukú bá ṣe ló máa wà nínú ìwé ìtàn. Kí ló fẹ́ kán sọ ń pa tiẹ̀ tó o bá padà lọ tán? Gbogbo àlà ń bímọ kalẹ̀, àbáwá tiẹ̀ wàá kó gbogbo owó ayé yìí náà jọ, ṣé kò ní padà tán ni? Ṣé bá a ṣe wà lánàá la wà lénìí ni? Ṣé bá a ṣe wà ńlá sí àlà wà lọ́dún yìí? Ẹ rí pà ń dàgbà sí ni, ọjọ́ orí wa dẹ̀ ń dínkù. Ọjọ́ kan ayé yìí máa tán, ṣùgbọ́n ẹni tó bá ti kú láyé ẹ̀ tán. Ọjọ́ kan jọ́ kan gbogbo ara máa kú. Kí ni ẹ fẹ́ kán máa sọ lẹ́yìn tá a bá fi lé ayé yìí lẹ̀? Ìtàn ni gbogbo wa ń kọ o. Portable, ẹ jẹ́ á kàn tán rí, ẹ jẹ́ ká kan ìtàn tó jẹ́ dáadáa. Èmi kàn ní kẹ́mi sọ díẹ̀ sí ni, torí pé ó ń bà mí inú jẹ́ látìgbà tí mo ti gbọ́ nípa orin yẹn. Ritual, kódà kò dáa tó.
Kódà ọ̀gọ̀rọ̀ àwọn babaláwo tí wọ́n ń ṣe náà, àwọn ọ̀pọ̀lọpọ̀ inú wọn náà máa ń condemn ẹ̀, torí pé àwọn babaláwo kan wà tó yẹ pé àwọn kéèyàn máa ṣe ritual nǹkan kan yẹn, wọn kì í fẹ́ lọ́wọ́ sí i, torí pé wọ́n mọ̀ kó máa lẹ́yìn, wọ́n mọ̀ kó máa lẹ́yìn. So nígbà tí a bá rí àwọn babaláwo míì tí wọ́n bá ń sọ pé ẹ má ṣe ritual o, ẹ má fi ẹ̀yà ara èèyàn, ẹ má fi ṣoògùn owó o, ẹ má fi nǹkan abẹ̀mí, ẹ má fi ṣoògùn owó o. Àwa tá ẹni tí ò wà àti ẹ̀sùn mọ́ ti babaláwo tí ò ṣèkan orí ẹ̀, ó tún wá ń gbé sókè pé ẹ já ṣe ritual ẹ, torí pé tó o bá ṣe wàá kú, tó o bá ṣe wàá kú. Portable Habib ló ń jẹ́ o, àmọ́ bí a ń practice Islam àbí ò practice ẹ̀, ṣùgbọ́n Habib ni àgbọ̀pọ̀ ń jẹ́, mùsùlùmí ló dẹ̀ ń jẹ́ Habib. So ẹ má jẹ́ à ṣe ritual o, oògùn owó ò da, ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ wa. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé Ọlọ́run á tó wa. Ẹ wo mọ́ńbé ní ajá ṣe lọ́wọ́ rẹ̀ lé òní, àtàpá kìíní tá a ṣe ń studio, àtàpá kejì, ẹ jẹ́ ká bá a share ẹ̀, ẹ jẹ́ kí a bá wa share ẹ̀, ká comment lórí ìkànnì yìí, Ọ̀rẹ́ Ọba 247 lórí YouTube. Ẹ ṣé o, thank you so much. Àtúmọ̀ àpàdé ńgbà míì, ẹ̀ńlẹ́bẹ̀ẹ́ wọn kú kalẹ̀.